Ọjọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé. Ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi.
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata.
A ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Tó, mo mà kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí yín káàárọ̀, mo kí yín káàsán, bẹ́ẹ̀ ni mo kí yín káalẹ́. Èyíkéyìí tó bá sábà mu, ẹ ṣàrọ̀ra bá mi fi sí i. Ojú ètò kan, ètò kan, ètò Yorùbá Nation Now lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, òun náà la mà tún wà. Ẹ wá nǹkan fìdílé o, tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbáládùn ètò tòní, torí pé àjẹgbádùn ni. Ẹ jẹ́ àjọ gbé ọkọ̀ tòní sójú agbami kájọ túkọ̀ ètò yìí. Ó sì dá mi lójú pé ibi rere báyìí, èbúté ayọ̀ báyìí náà lájọ gúnlẹ̀ sí. Ẹ wá bá mi ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sí ọwọ́ ọ̀rọ̀gbọ́n àga wípé ètò Yorùbá Nation Now ó mà ti dóde látòrí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Mo tún ṣe ládùúà lẹ́ẹ̀kan sí pé ojú tẹ́ fi ń wò mí, ojú náà ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di, lágbára Ọlọ́run Ọba Olódùmarè. Kí n tó máa bẹ́tò yìí lọ, ẹ wá jẹ́ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba ẹlẹ́dàá. Òun lẹ́lẹ́dàá, torí pé àlẹ́lẹ́dàá mi lẹ́yìn ẹ̀. Kò sọ́ba kan lẹ́yìn Ọlọ́run, kò sápàṣẹ kan lẹ́yìn Ọlọ́run. Ẹni tí ń bẹ sọ́mọ̀ keje, àṣẹ rẹ̀ sì múlẹ̀ nílẹ̀ méjèèjì. Bí gbogbo báyé ti tó ní, ẹnìkan péré ní ṣàkóso ẹ̀, òun náà lọ́lọ́run. Òun lọ́ba tí ń fọba jẹ, òun lọ́ba tí ń rọba lóyè. Ah, kábíyèsí rẹ̀ Olódùmarè, Ọlọ́run ṣé o.
Ó tí jẹ́ kán torí mi gbé dígà, ó jẹ́ kán torí mi gbé ṣọ́fẹ̀, ó jẹ́ kán kọlẹ̀ gbé mi gbìn. Ìwọ náà dúpẹ́ tiẹ̀, èmi dúpẹ́ tèmi, Ọlọ́run ṣé o. Tó ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá wa tẹ̀ ẹ́ fẹ́yìn tẹ́ wà lórí YouTube. Tí ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀, ẹ bá wa tẹ̀ kẹ́yìn náà dára wa. Bákan náà ni pé ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí ní Táíwò Kẹ́hìndé ni wọ́n. Bẹ́ẹ̀ bá ti tẹ Táyé, àfi kẹ́ ẹ tẹ Kẹ́hìndé. Bẹ́ẹ̀ bá ti tẹ subscribe, ẹ ti qualify láti tẹ àmì aago yẹn. Àmì aago yẹn tó ń ṣe ni pé tẹ́ ẹ bá ti tẹ̀, òun máa ń ṣalamí ni. Ìgbàkigbà tètò kan bá ti bọ́ sí orí ṣánẹ́ẹ̀lì wa yìí, òun ò wá ṣalamí fún yín pé nínú BGI TV o, wọ́n tún ti gbé tó báyìí síta. Òun la ṣe ń pè ní notification bell. Ó yá, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ àjọ jẹ̀gbátò ètò yìí. Ẹ̀rẹ́ yìí tẹ̀ ń wò ó, tẹ́ wà ní Facebook, àwa náà kú wà ń bẹ̀. Ṣánẹ́ẹ̀lì wa, péèjì wa lórí Facebook a máa jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bẹ́ẹ̀ náà ni lórí YouTube, lórí Instagram a wà ń bẹ̀ bákan náà, à ń jẹ́ gbàgede mọ̀_22. Àwọn àyè méjèèjì yìí, ẹ wo ibi tọkọ follow síbẹ̀, kẹ́ follow wa, kẹ́yìn náà dára wa kájọ papọ̀. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di. Ó yá o, ẹ jẹ́ àjọ bẹ̀rẹ̀ ètò ọ̀hún lónìí pẹrẹu. Ní ìjọ Sátidé, mo fìbínú sọ̀rọ̀ lórí nǹkan tí àwọn kan sọ. Arábìnrin kan tí wọ́n pè ní Arẹwà with SMC, mo ti padà gẹ́ẹ̀tì orúkọ ẹ̀. Orúkọ ẹ̀ jẹ́ Oyíndàmọ́lá Fatima Adéfúnkẹ́. Oyíndàmọ́lá Fatima Adéfúnkẹ́, òun ló ní SMC with Arẹwà tí mo fìbínú sọ̀rọ̀ nítorí ẹ̀ ní ọjọ́ Sátidé. Fídíò tẹ́ ń wò yìí, ó ní fídíò èní tí ń ṣe ọjọ́ Monday, ọjọ́ Ajé, ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2021, 13/12/2021. Sátidé tó lọ yìí, mo fìbínú sọ̀rọ̀ àtàwíkóńkó àti Fatima Adéfúnkẹ́ Oyíndàmọ́lá tí ń jẹ́ SMC with Arẹwà. Mo fìbínú sọ̀rọ̀ sí wọn. Kí dẹ̀ nìdí ni pé àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí, ó lè kó bólóyè Sunday Igboho, ó lè kó bá Yorùbá Nation, ó dẹ̀ lè kó bá ọ̀pọ̀lọpọ̀. Wọ́n fẹ́ fàsìkò yìí tọrọ dáríjì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ rí bí mo ṣe bínú níjọ́ yẹn. Inú yẹn ti bínú yẹn ti torí tí mo rí yẹn, ah, mi mọ ibi tó gbà lọ lára mi. Gbogbo ẹ̀yin tí mo ṣẹ̀ látara pé bí mo ṣe fìbínú sọ̀rọ̀ ni mo ṣe mọ̀ọ́mọ̀ fi eléyìí ṣe ìbẹ̀rẹ̀, torí alẹ́ rẹ́ni tó lè má fẹ́ wo fídíò yìí tán. Tí n bá lọ sọ níparí, ẹ lè má fẹ́ gbọ́. Mo fàsìkò yìí tọrọ dáríjì lọ́wọ́ gbogbo ẹni tí fídíò yẹn tí n bá ṣẹ̀ látara ẹ̀, ẹ dáríjì mí. Àmọ́ mo gbọ́, ọ̀rẹ́ mi ni, kò lè jọ́ta mi láéláé, á sì lè ṣọ̀tá. Yorùbá ní tí ọmọ ìyá méjì bá wọlé, tí wọ́n bá rojú kókó jáde, wọ́n ti bára wọn sòtọ́ ọ̀rọ̀. Àmọ́ tí wọ́n bá wọlé, tí wọ́n tilẹ̀kùn mọ́rí, tí wọ́n wá jáde, tí wọ́n rẹ́rìn kéèkéé, wọ́n tanra wọn jẹ ni. Mo rí reaction Awíkonko, ọ̀rẹ́ mi sì láwíkonko, a lè jà láéláé, yóò sì jọ̀rẹ́ mi títí táyé ìparẹ́ ni, torí pé mi ò robi sẹ́nìkan, mo sì mọ̀ pé òun náà kì í robi síyàn, torí ẹ̀ ọ̀rẹ́ ni wá. Àpò kan náà lájọ ń pawó sí kílẹ̀ Yorùbá lè gbòmìnira ni. Bákan náà ni pé kí Olóyè Sunday Igboho kó lè gba òmìnira níbi tó wà. Ìyẹn gan là ń sọ, ìyẹn la ní ká jẹ́ kó pọ̀ nínú ọ̀rọ̀ wa, ìyẹn la ní ká jẹ́ kó pọ̀ nínú ìròyìn wa, ìyẹn la ní ká jẹ́ kó pọ̀ nínú ìrònú tó bá wa. Kí la tún lè ṣe tó lóyè Sunday Igboho lè fi gba òmìnira níbi tó wà ní, àti pé kí ni ta lè ṣe tó fi jẹ́ pé ilẹ̀ Yorùbá Yóò fi bọ́rí lọ́wọ́ ìpanirun àwọn Fúlàní tí wọ́n fìyà jẹ Yorùbá nílùú bàbá wọn yìí. Ìyẹn gan lèmi rò pé ó yẹ kó jẹ́ ìrònú wa ni mo fi fìbínú sọ̀rọ̀ ní ìjẹta yẹn pé à ń jèkúrú kó tán láwo, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé èkúrú dé gan pé ó yá o, ká máa tú sínú àwo ni mo fi fìbínú sọ̀rọ̀. Awíkóńkó, ọ̀rẹ́ ni wá, a lè jà láéláé, àmọ́ tó tọ̀rọ̀ bá délẹ̀, àfi ká bára wa sọ. Èsì sí ń tẹ́ wá fi bẹ́ẹ̀ ti ṣe fèsì sí ọ̀rọ̀ yẹn, mi mọ bí mo ṣe lè pè é, torí mi ò ṣe agitator, ẹ yọ mí kò nú agitator yín rárá. Bẹ́ẹ̀ kọ́, èmi náà tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, I'm a presenter. In fact, èmi ò nídìí kí n fẹnu sọmọ́, mo ti ní television station. At least mo ní tó 10 to 13 staffs tó wà ń bí. So ẹ̀dẹ̀ ẹ̀rọ oríṣiríṣi programs tá à ń ṣe. I don't even need to introduce myself as a presenter or as a journalist. Pure professional journalism lèmi ṣe. Ṣùgbọ́n tí nǹkan bá yẹ, Yorùbá ní ìka tó bá tó tọ́ símú la fi ń remú. Lóòótọ́ mo gbà, ẹ̀yin náà bẹ́ ṣe ń sọ, ẹni journalist ní, ẹ ti wà lórí rédíò tipẹ́, ẹ ti wà lórí tẹlifíṣàn tipẹ́. Yes, you are correct. Bọ́ pẹ̀lú pẹ́ wà lórí rédíò tipẹ́, wà lórí tẹlifíṣàn tipẹ́ yẹn, àti ìgbà Yorùbá Nation tipẹ́, a sì ń ṣètò pé ká gbà ní. Bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe sọ ẹlẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí ká gbà bẹ́ẹ̀ ni, ìyẹn gan ló wá yẹ ká máa jọ work towards. Ìyẹn lèmi rò pé yẹ ká jọ ṣiṣẹ́ pẹ̀lú. Tóbìnrin bá tiẹ̀ wá bá yín tó lóun ṣe èyí anniversary pọ́kọ ń kú, kẹ́ ẹ bóun gbé síta, èmi expect kẹ́ ẹ sọ fún ni pé ọ̀ọ́kẹ́ ti vet kí ló fẹ́ sọ tẹ́lẹ̀. Ìgbà tó dẹ̀ ti mẹ́nu lọ pé Yorùbá Fúlàní kọ́ ló pọ́kọ́ nǹkan kan, ẹ ti mọ style as a professional journalist, ẹ ti mọ style tẹ máa fi já mọ́ lẹ́nu. Nobody say we want to implicate Fulanis lára o. Mo tún sì ń tún sọ, ẹni rẹ wà ní Fúlàní dáadáa, èmi sì ní wọn lọ́rẹ̀ẹ́, mo fọlọ́ búra, mo sì ní Fúlàní lọ́rẹ̀ẹ́ láwọn tí mo mọ̀ pé ti fún tẹ̀dọ̀ wọn mo mọ̀ ọ́. Kódà afẹ́nu àwọn náà fẹ́nu wa tí mo mọ̀ dáadáa, láwọn tó jẹ́ pé ẹ wà láwọn bòròrò nú wọn, apanirun làwọn. So kì í ṣe pé bóyá kórìíra Fúlàní ọ̀kúṣẹ̀ ń bá wa gbé, kì í ṣe pé bóyá kórìíra wọn, kì í ṣe pé bóyá sọ pé ẹ dandan a fẹ́ pa wọ́n run. Ṣùgbọ́n tí ẹ interview tẹ ṣe yẹn àti bí Arẹwà náà ṣe bá yín fi yọ̀ sí fatasi, ó ń fi hàn wá wípé kódà Arẹwà tí ẹ̀ ń confirm ẹ̀ ni wípé mistake tó lóye ṣe, mistake tí Sunday Igboho ṣe. That statement ló múnú mi ru. What do you mean mistake irú wo? Ìyẹn jẹ́ pé wọn ò ràn ó kàn ṣàyànjú náà ni. So tẹ́yìn náà wá sọ pé èmi ò ṣe agitator. As I'm talking to you, I am never an agitator. Gbogbo rally tí àwọn Yorùbá and Denmark, everybody is not even an agitator. We are self-determinant. Oníkálukú ń jà fún self-determination ni. So when you are an agitator, you are a terrorist. Nobody that is an agitator. Everybody self-determination, everybody do. And in the court of law, nínú òfin Nàìjíríà, self-determination wà bẹ́ẹ̀, is recognized. Even the whole world, even the United Nations recognize self-determination. So it's not a big deal. Tí gọ́ọ̀mẹ̀ntì bá gbé ẹnìkan torí pé ó ń fight fún self-determination, wọ́n kàn fi ń Ṣọlá, wọ́n fi ń punish, wọ́n fi ń lo veto power ni. Every citizen has right to self-determination. We are all journalists, we are all presenters. Kíní kankan ni ẹlòmíín ṣe unprofessionally, ẹlòmíín tí ò kọ́ṣẹ́ ẹ̀ rárá kó tó máa ṣe, tó jẹ́ pé social media ló sọ di journalist, ẹ dá wọn mọ̀. So that's what me I'm trying to say, pé ẹ jẹ́ ká ṣe kíní professionally. Àwọn nǹkan tá a máa sọ jáde lẹ́nu tó tún máa kó bólóyè níbi tó wà yẹn, ẹ má jẹ́ ká sọ mọ́. Táwọn èèyàn bá dẹ̀ ti sọ fún wa wípé ó ti tó, ẹ jẹ́ kó tó, káwa náà gbẹnu kú òǹbẹ̀. Tá a bá ti ń sọ ọ̀rọ̀ kan tí fans bá ti ń complain, ẹ yá jẹ́ ká yí padà kú òǹbẹ̀. Ààrẹ Almoruf, mo gbà fún ẹ. Ẹgbọ́n bọ́kùnrin yẹn ṣe ṣe, he came back and he apologized. Ó ti tọ́ síbẹ̀ nìyẹn, kó ní kálukú máa pẹ́ bẹ́rí àníyàn bọ̀. A lot of topics pọ̀ lẹ́ta lè discuss a lot. Ṣébi tó lóye wà yẹn, ṣó tẹ́ wa lọ́rùn ni? Ṣó dùn mọ́ wa ni?
Àwọn tá a gbójúlé bẹ́ẹ̀ kú ní wọ́n ṣe ń ṣe wá. Àwọn táwa láà gbójúlé, àwọn tá a láà fi ṣọba, àwọn tá a láà fi ṣèjòyè, àwọn tá a dìbò fún tó jẹ́ president, tó jẹ́ senator, tó jẹ́ gbogbo ẹ̀, kódà àwọn tó jẹ́ Yorùbá láàrin wọn, they are not ready to support us because wọ́n rí pé ìranù ní tá à ń ṣe. Wọ́n rí pé ó yẹ kí ìyà máa jọmọ Yorùbá lọ ni. Àwọn rí pé bí ẹni wípé ìtẹ́ ìṣe ìbípẹ́ fẹ́ dàlúrú ni, because wọn ò ríro, ó ti dẹ̀jẹ́ wọn. Ṣó ń yọwó fáwọn ó dà. Àwọn ò ríro pé bóyá ó jẹ́ yẹ ká jà fúnlẹ̀ Yorùbá ń wọn ò rí bẹ́ẹ̀. Wọn àwọn rí pé n tó ń ṣẹlẹ̀ sí Yorùbá yìí, ó normal. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ọba kan ò ní dìde kó ní pé gbogbo Yorùbá, ibi báyìí ní kẹ́ ẹ dojúkọ o, ẹni báyìí ní kẹ́ ẹ dìbò fún. Èmi ò ní dárúkọ, àmọ́ inú mi dùn wípé olóṣèlú ẹgbẹ́ ẹ̀ náà ló wá kàńtà wọn. Jọ Sátidé tó lọ yìí, olóṣèlú ẹgbẹ́ wọn ẹnìkan ni wọ́n fi joyè, ọmọ Côte d'Ivoire kan náà fi joyè, òun àtìyàwó ẹ̀. Ńgbà yẹn dẹ̀ lọ́bẹ̀, ìyẹn kàńtà wọn pé ọ̀gbẹ́ni ọba nìyí, ẹyẹ sọ̀sọ̀kúsọ̀ mọ́, ẹyẹ sọ pé kí gbogbo Yorùbá kó support olóṣèlú kan mọ́, ọba kì í ṣòṣèlú. Inú mi dùn. Àrẹ̀mú Matthew Ọbásanjọ́ ò ní kú kékeré. Ó sọ direct, ọba kì í ṣòṣèlú, kò sí tó kan bá pẹ̀lú òṣèlú. In tó ṣẹlẹ̀ ń lù ní kọ́ bá face. In tó ṣẹlẹ̀ sí tẹ́ ìṣọba lé wa lórí sí ní kẹ́ ẹ face. Ẹ wo bọ́n ṣe ń ṣe wá ní àwa tẹ́ ń rú, àwa tẹ́ ìṣọba lé lórí. Yorùbá lọ́ba tó jẹ tìlú fẹ̀, wọ́n ní ayé ò ní gbàgbé ẹ̀, ìtàn ò ní gbàgbé ẹ̀ pàápàá. Ọba tó dẹ̀ jẹ tìlú dahoro, ìtàn ò ní gbàgbé òun náà. Iná Fúlàní ìṣekù ẹ láyé, kí lórúkọ ẹ ti Àfọ̀njá, láyé Àfọ̀njá, òun náà tún padà ṣe yìí, òun náà tún padà ṣe yìí. Ọmọ Álímì Ìjántà tó jẹ́ Ibrahim tọ́kógun wájàlẹ̀ Yorùbá, tó jẹ́ pọ́pẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ àwọn Ìbàdàn, àwọn olórí ológun Ìbàdàn ni wọ́n papọ̀ mọ́ ọmọ ogun Òṣogbo, ni wọ́n dá ogun yẹn dúró lóṣogbo. Láì jẹ́ bẹ́ẹ̀ ni tí wọ́n pè lógun Jálumi. Ẹni tó bá wo Ta ni Fúlàní, ẹ lọ wò. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, mo ṣàlàyé gbogbo ogun yẹn pátá, gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, mo ṣàlàyé ẹ̀ lọ́rìn kìnìún sínú Ta ni Fúlàní. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń wò mí, fídíò kan mo ṣe jáde lọ́dún tó nínú ọdún yìí náà ni wọ́n ń pè ní Ta ni Fúlàní. Ẹ lọ wò ó, wà nínú channel tẹ̀ ń wò yìí. Ẹ lọ search fún ẹ rí gbogbo ìtàn yẹn ń bẹ̀, bọ́ lọ́ ṣe yọ Yorùbá, tó jẹ́ pé Ọlọ́run ló yọ wá. By now, gbogbo ilẹ̀ Yorùbá pátá, ẹ̀mí àlàbà máa lò ń bẹ̀. Àwọn Fúlàní ìbàgbà gbogbo Olúwa ni. Òun náà ni ìtàn yẹn ni wọ́n tún padà fẹ́ bring up yìí lọ́tún láwọn fẹ́ gbalẹ̀ Yorùbá padà. Àwọn ọba Yorùbá wá, òṣèlú ló wá kan balẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé ọba tó bá ti àgbàlagbà tó bá ti ṣàgbàdo mọ́dì, ó ti dá láwàdẹ díẹ̀. Ẹgbẹ́ pé èèyàn lọ́ba tó jẹ́ pé ó tún du sẹ́ríkì, ẹ̀rí pé kí ló tún kù? Ẹ́ òdì kó dìjọba máa sọ fún wa pé olóṣèlú kan ní ká tẹ̀lé. Definitely òun náà ti jó olóṣèlú. Mi ìdẹ̀bà pọ̀lọpọ̀ wọn wí, àwọn ni wọ́n gbé wọn dépò tán wà yẹn. Matthew Àrẹ̀mú Ọbásanjọ́ ti kọ́ sọ̀kan rí, mo tún padà wà tún sọ lánàá èdè níjẹta ìgéènì wípé ọba kì í ṣòṣèlú. Ẹ má sọ fún Yorùbá mọ́ wípé kí wọ́n tẹ̀lé nìkan, torí ní kálukú free lábẹ́ òfin láti ṣùṣẹ́ tó bá wùn, ìyẹn tó bá tiẹ̀ jẹ́ pé a fẹ́ ṣòṣèlú. Yorùbá ń lùlù kágbàkágbà, ọba ń lùlù kẹ́ẹ̀ṣẹ̀rú kẹ́ẹ̀ṣẹ̀rú lọ, sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni. Eléyìí là ń sọ fúnra wa wípé Yorùbá àfi this is the right time for us láti get our wa together to face the reality and to do normal thing we supposed to do. Àìrìnpọ̀ mẹ́jọ ló ń jẹjò níyà o. Àìrìnpọ̀ mẹ́jọ ló ń jẹjò níyà. Tí ṣèbí bá síwájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí òjòlá olórí ejò wá wọ́n bọ̀, mi ò rí bàbá bàbá ọdẹ kan tó lè gbéná wojú ẹkùn láì ṣàwo. Àmọ́ nígbà tó ti jẹ́ pé in division we rule ní ọba bá kiri, kò sí united we move mọ́. Kò sọ pé nígbà tí ò bá ti sí pé ìfohùnṣọ̀kan wà, táwọn kan lùlù kówó, káwọn kan lùlù kótó, ó máa rí bó ṣe rí yìí ni. Ẹgbọ́n kan tó ní sọ, ẹgbọ́n kan tí olóyè Matthew Aremu Ọbásanjọ́, èsì tí wọ́n fún wọn àti kíní wọ́n ti kọ́ sọ̀kan. Matthew Ọbásanjọ́ ti kọ́ sọ̀kan rí. Ìtòsọ yẹn máa mú wá padà kí n fi rán wa létí.
Àti tó tún ṣẹ̀ wá sọ nísìn lórí ọ̀rọ̀ wípé kọ́ba kó má try ẹ̀gbọ́n páwọn ṣòṣèlú. Ń bọ̀, ẹ jẹ́ àwọn méjèèjì. Ẹ̀yà kọ́kọ́ bá mi play èyí tí Matthew kọ́kọ́ sọ, èyí tí Ọbásanjọ́ kọ́ sọ yẹn, kó wá bá mi play tó ṣẹ̀ṣẹ̀ wá fi kìlọ̀ fọ́ba. Bá mi play méjèèjì, mò ń bọ̀.
An ineffective and incompetent government, we are all victims. And don't let anybody deceive you. Those of you who are in business, your business will have been better today if we have a competent and effective and performing government. It will have been. As I said, I'm giving excuse, we met many challenges. Now, if there are no challenges, then you wouldn't need to come. Huh? If there are no challenges, you don't need to come. And you come in because you know that there are challenges. And then giving us excuse that you have many challenges, that's why you haven't achieved result. And then you still want to go. The first lesson I learned in my military training is never reinforce failure. What we have now is failure. Never you reinforce it. Never you reinforce failure. Let failure be failure and gone. And if you do not see what you should see, you will then be a victim of what you don't like. Because it's only when you see what you should see and you do what you should do that you put away what you do not like. If you don't see what you should see and you don't do what you should do, you will be a victim of what you don't.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ọba nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má mú politics mọ́ Yorùbá ṣíṣe. Nítorí gbogbo ọmọ Yorùbá, ibikíbi tí a bá wà, tí a bá wà báyìí, tí yín ni gbogbo wọn. Ẹni bá kó fẹ́ ṣe politics, àdúrà ní ẹ ṣe fún kó máa lọ. Ẹni bá kó fẹ́ ṣe gómìnà, àdúrà ní ẹ ṣe fún kó máa lọ. Ẹni bá kó fẹ́ ṣe president, àdúrà ní ẹ ṣe fún kó máa lọ. Ẹ má pè kí Yorùbá kan kó tẹ̀lé àti kó má tẹ̀lé o. Yorùbá yìí sùn kí wọ́n forí níbi kan náà. And that is part of our strength in Yoruba land. As far as politics is concerned, even in pre-independence in Yoruba land, we have two strong sides, the NCNC side and the Action Group side. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀. Then, after independence, we had the Same thing with our Akintola side and Awolowo side. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀? After àwọn ológun, we have two sides. We have PDP and APP and AD. Ládọjà ìfẹ́. It was part of one side. Kábíyèsí, ẹ má jẹ́ kí wọ́n kó tí ò sí mú, tí ò sí mú agbádá yín, tí ò sí mú ẹrù yín, má jẹ́ kó kó wá báyìí. Ẹni bá dé palace yín, kó ṣe kábíyèsí, ó dẹ̀ sọ tó fẹ́ ṣe àdúrà ní ẹ̀dùn ràn lọ́wọ́ kó máa lọ́wọ́. Èmi ò tèmi yín o, àsọ̀rọ̀ anybody fún governor tàbí fún president o. Ẹ wá kí mi, mo lè pàtàkì yìí. And you know I will always be with you. I will always be with you. I also like your spirit. Àwọn tí wọ́n ń kó ìyọ̀dọ̀ yín lónìí, ọba jọlọ gbà fún wọn ní ẹ̀yìn gbà ní ẹwà bí lónìí. Tó o dáa ká ní ẹ̀mí ìdáríjì, ṣùgbọ́n ìjà wọn bá ṣe adéhùn pẹ̀lú ọ̀tọ̀ pẹ̀lẹ́ sí ẹ wà yọ̀ǹda kí n máa tẹ̀síwájú.
MC Dana. Ẹ wá gbà lọ́wọ́ wọn náà.
Ẹ jẹ́ kí gbogbo wa jẹ́ ká dìde láti pọ́n bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ lé. Please let us rise to respect our father, the former president of the Federal Republic.
Introduce and present to you his personal representative. His personal representative, Professor Idimba Prof. What we do is what we do here. He was specially sent by the president to be on this occasion. Also, we have here the ambassador of
Tó Ọbásanjọ́ olẹ́gbọ́ tí wọ́n kìlọ̀ fún ọba ilẹ̀ Yorùbá, tí wọ́n kìlọ̀ fún Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé dèní dèní yìí, àwọn tí a fi ṣe lórí àbí àwọn tí a mọ̀ gẹ́gẹ́ bí olórí, wọn ò ṣetán láti gbóhùn wa, wọn ò tiẹ̀ ṣetán láti gbọ́ wa. Bó kọ̀ràn yẹn, ìkọdí ni wọ́n tún ṣe. Àmọ́ tí ò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ ni pé ìjà Yorùbá náà, ìjà tá ń jà yìí, ìjà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí ni. Torí pé n tó ṣẹlẹ̀ nílọrin, àní rírú ẹ̀ mọ́lẹ̀ Yorùbá. Tó bá lọ ṣẹlẹ̀ pẹ́rẹ́, ó parí nù. Aláàfin Ọ̀yọ́ la ti ń gbọ́ rí, a kàn máa gbọ́ emir tìlú Ọ̀yọ́ ni. Aláké ìlú Ẹ̀gbá là ń gbọ́, a kàn máa gbọ́ emir tìlú Aké ọ̀ tìlú Ẹ̀gbá, emir Ìjẹ̀bú, emir Ìbàdàn. Àwa ní rírú ẹ̀ lágbára Ọlọ́run, kò ní ṣẹlẹ̀. Kó bá máa wá ṣẹlẹ̀ la ṣe ń gbóhùn sókè. Torí táwọn Fúlàní yìí ṣe, mi gbọ́dọ̀ tàn yín, wọn ò bá wa gbèrò orí rárá. Wọ́n dẹ̀ náà insist ní sẹ́ pé sẹ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá àwọn ni. Lóòótọ́ o, wọ́n dọ̀yà háwọn náà ní Àrẹwà o. Kódà ìyà tí wọ́n fẹ́ tiẹ̀ ju tiwa lọ pàápàá. Mo fẹ́ ní ìyà tí wọ́n fi ń jẹ àwọn, ó fẹ́ ju tiwa yìí lọ. Ó ní sìn ẹ̀wọ̀n bí ìlú ìṣerí.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè lóko mọ́. Ẹ ọkùnrin ò lè lóko, obìnrin ò lè lódò. Wọn amóbìnrin olóbìnrin, wọn bá sùn fàwọn bó ṣe wù wọ́n. Tó bá ní lucky ni wọ́n máa filẹ̀, tí ó bá ní lucky, wọ́n á tún pa, wọ́n á gé nǹkan lọ lára ẹ̀. Tí wọ́n bá gbá ọkùnrin mú, àní wọn á tún máa bọ́kùnrin ṣe bàjẹ́ ńgbà míì pàápàá. Wọ́n sọ̀rọ̀ àwọn di Sódómù inú Bíbélì ẹ́ táàpé lánàá bí Lut nínú Quran. Wọ́n sọ̀rọ̀ àwọn dà bẹ́ẹ̀, wọ́n sọ̀rọ̀ àwọn dìjọ Lut. Wọ́n á máa bọ́kùnrin ṣe. Ṣáwọn tó tiẹ̀ ń bá màálù sùn, ṣáwọn tó ń bá màálù sùn, kí ló kù? Àsáàrí fídíò wọn bí tó ti dá màálù gbalẹ̀ tí wọ́n ń bá sùn. Ah ah, oh, kò papọ̀ mọ́ra wọn. Báà náà rí, báà náà rí. Èyí tí Yorùbá wá ń sọ yìí, táwa Yorùbá sọ yìí pé ẹ Yorùbá fẹ́ lọ, kì í ṣàwa nìkan o, kì í ṣe àwa nìkan. Káàkiri ayé ló ti rí bẹ́ẹ̀. Mo ti gbé ti South Africa wá, mo ti gbé ti Texas wá, mo oríṣiríṣiríṣi. Barbados, àbí kí lẹni kí n máa pè é yàrá lóyìnbó òun ní tí gbogbo yín correct mi. Barbados, àbí kí lẹni kí n máa pè é. Àwọn náà ṣe tiwọn, kódà àwọn tẹ̀ ti gba independence tiwọn báyìí. Ẹ àwọn ti gbọ́n àwọn self determination tí wọ́n ti come to reality. They said they are no more under United Kingdom. Wọ́n ti jẹ́ Republic of Barbados, àbí kí lẹ́ni kí ẹ bá bínú tí ìgbà tún pè dáadáa lọ́tẹ̀ yìí. So ní wá ní Nàìjíríà wa tá a wá ń sọ yìí, mo fẹ́ prove ẹ̀ fún wa pé kì í ṣe Yorùbá nìkan ló ń sọ̀rọ̀. Gbogbo wa ti mọ̀ pé Yíbò ń béèrè. As at weekend tó lọ yìí, àwọn ìjọ náà ti ń béèrè fún nation. Ìjọ àwọn náà ti ń béèrè fún nation. Ẹjọ wèrè wo ló máa rí bí nǹkan ṣe ń lọ nílùú yìí tí ò ní ṣe tó à ń sọ yìí? Kò sí nǹkan tó ń fa wàhálà yìí. The fault is from the head. The head is the real cause of all these problems. Àwọn ní ìdí ni pé kò rí báyìí tẹ́lẹ̀. Coexistence wà láàrin wa, gbogbo alájọ ń gbé pọ̀. Ẹ ewúrẹ́ ò sọ pé òun ò bá àgùntàn ṣe, àgùntàn ló sọ fún ewúrẹ́ pé mo pé ìyá wọn ò bí dúdú. Situation tó jẹ́ pé ìran kan ó ní ìran tó kù bí ẹrú, and the worst part is ìran táwa ń sọ yìí, minority ni wọn, ọ̀nà kéré jù, yet wọ́n rí ìran tó kù bí ẹrú. Ẹ wá ní káwọn èèyàn, the people will talk. Tí sísọ̀rọ̀ bá súnkò gidi, abojú ẹ̀yìn abúyàn jẹ. Àgbà gbèjì àwọn èèyàn ni wọ́n wà níta sẹ́ tí wọ́n ò lè wọlé. Ẹ̀rù bá àwọn èèyàn. Ebi Christmas ló wọlé tán yìí, ọ̀pọ̀lọpọ̀ á ti dé bíbà. Ilẹ̀ Yorùbá ti máa rocky, Nàìjíríà ti máa ti mọ̀ pé níwòyí báyìí dollars máa ń fall lásìkò yìí ni, torí àwọn tó ń bọ̀ máa kó dollars wọlé. Situation tó bá dẹ̀ ti pọ̀, kò sọ̀gbọ́n ẹ̀ ni, ó máa fall, rate of dollars máa fall. Ṣùgbọ́n sìn, ta ló tó wálé? Ta ló tó wá? Last year kòró jẹ́ kọ́pọ̀lọpọ̀ wálé. Yí àyè tó dẹ̀ tún yẹ kán wálé náà bẹ̀rẹ̀ tán bẹ̀rẹ̀. Ṣé káwọn ẹni ẹlẹ́ni wálé kán wá jí wọn gbé? Àwọn míì kẹ̀rì tán bá yọ wá bẹ̀, wá dúró sótẹ́ẹ̀lì. Sótẹ́ẹ̀lì ọ̀hún táwọn Adédoyin tún jẹ́ kótẹ́ẹ̀lì kó tún ṣe é wá mọ́ báyìí. Kéèyàn dé kó lóun wá wótẹ́ẹ̀lì kan tó fi ṣòwò. This is the kind of the country we are living in. Ìlú tó jẹ́ pé ìlú ìpayà, ìpayà, ìpayà làwọn èèyàn fi ń gbé, ìpayà ní gbogbo ìgbà. Tó bá fẹ́ tilẹ̀kùn ilé ẹ, kò láyọ̀ lè, àfi kí ilé ẹ má ní window. Ọlọ́run má jẹ́ arógun AK-47. Ṣáà ti gbọ́ àìmọye tá a ti gbọ́ bẹ́ẹ̀. Wọ́n sì nà sójú window ní window wọn ní èèwà sílẹ̀kùn, tó bá ṣe a máa pa ẹni. Àìmọye, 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 àìmọye bẹ́ẹ̀, àìmọye àwọn tó dẹ̀ ti wálé bẹ́ẹ̀ tó ti jí gbé. Kódà wa tá à ń gbé within Nàìjíríà fúnra wa, ọ̀rọ̀ di kó máa rìn nísìn, kó máa bojú ẹ̀yìn nísìn kó tó rìn ni. Ọ̀rọ̀ ti dà bẹ́ẹ̀ nísìn. Tó bá ti rìn, sá máa bojú ẹ̀yìn, tòró lè sọ tó máa ṣẹlẹ̀ láàrin minute or seconds. Ẹ̀wá sọ lé ayé dà wà lọ aṣọ ìlú ìdíbi tí ò ṣe gbé mọ́.
Everybody ló ti wá ń béèrè sí pé àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ dá dúró. Níbo ni peaceful coexistence ta níyẹn? Níbo ló wà tẹ́lẹ̀? Níbo ló wà mọ́? Níbo ló wà mọ́? Everybody ló ti sún. And to aggravate the case, láti worsen case yẹn sìn, gbogbo nǹkan lọ́wọ́ náà tún fowó kún náà tún. God, gbogbo ohun tó yẹ ká lò bíi social amenities, gbogbo ohun tó yẹ ká lò kó tún ṣèdẹ̀rùn fún wa díẹ̀ tó lè fi compensate wa, gbogbo ẹ̀ náà tún fi ní wa lára. Àdúgbò tèmi àti tanná gbẹ̀yìn nísìn. Tá a bá ijó abárí náà sọ pé náà káàbọ̀ kújọ́ mẹ́ta, wọ́n dẹ̀ ń gbowó náà, wọ́n ń gbowó náà lọ́wọ́, wọ́n ń gbé bill wa. Ẹ̀yin tẹ́ sanwó náà nílùú òyìnbó, ṣé kì í rí náà yẹn lò? Every now and then là ń repo, là ń lọ ra petrol. Petrol ọ̀hún náà tún sọ fún wa pé owó ńlá làwọn tún máa sọ́dà yìí láti January. Wọ́n ní times two iye tá a fi ń rà látún fi rà bá báyìí. Ẹ mọ iye tán bá rice, ẹ mọ iye rice dà. Gbogbo tó bá sà ti wúlò fún mẹ̀kúnnù, ìnira ni fún wa sìn. Mo béèrè ẹ̀wà lẹ́nìí, ẹ̀wà ké, ẹ̀wà tá a rà 200, 250 tẹ́lẹ̀, ẹ̀wà olóyin is now ₦1,000. Wọ́n ló tiẹ̀ tún ti lọ́lẹ̀ ní. Mo ní kí ni wọ́n ló tún ti lọ́lẹ̀? Wọ́n ní 1,300 làwọn síta last week. Mo lanu ní pé ẹ̀wà, kí ló wá kù tí mẹ́kúnnù tó fẹ́ jẹ? Ìtẹ̀mí rà sílé, èmi ò mọ̀ pé ṣe là ó ṣẹ̀ tán ni. Mo wá ní kí n lọ rà mí o. Lábẹ́rẹ́ ni wọ́n sọ fún wa pé ẹ̀wà kékan 1,000. Nígbà mo béèrè làjì àpò tí wọ́n pe yẹ, mo nítorí kí ni, kí ló dé tó le tó yẹ? Ó ní kí ni mò ń sọ ẹ̀? Ó ní 1,000 ní ké. Mo ní ké mo ó ló tún ti lọlẹ̀. Ó ní àfáà ti ra nǹkan ti pẹ́ o. Èkú ló kàn mí. Ó lẹ́ẹ̀ ti ra nǹkan ti pẹ́ o. Ó ní last week 1,300 làwọn tà. Kódà mo jókòó ni. Ẹ wo orú ìgbésí ayé tá à ń gbé. Kò síná, kò só omi. Àwa tiẹ̀ ti ṣe báyìí báyìí sómi nísìn, kì í ṣọdún kẹrin rèé tá a ti ṣe báyìí báyìí sómi ẹ̀rọ, omi ẹ̀rọ kẹ̀. Tí bá káyé nylon pure water lé mi, ó tó kọ́lé. Káléèyàn fi nylon kọ́lé á upstairs. Pure water bag là ń múnú lé, a dẹ̀ lo generator. Ẹ jọ, civilization dà? Social amenities I enjoy dà? No good motorable road, no light, no water. Kí la fi yàtọ̀ sẹ́ tó gbá búlé? Ẹ lè drive ìṣẹ́jú kan kẹ́ accelerate one minute. Kì í ṣe títì wa. Mi rí títì, mi lè sọ pé àfi títì báyìí. Kẹ́ accelerate one minute tọ́ntọ́n, you must, ẹ gbọ́dọ̀ tẹ brake. Ẹ kó lu kòtò ní. Ṣé ní títì tó ya map of Nigeria fúnra rẹ̀? Ṣé ní títì tó yẹ pé tẹ́ bá ju mọ́tò sí, ó lè gbódìdí mọ́tò láàrin títì tá a rìn? Tójò bá wá rọ̀, làṣírí máa tú. Bẹ́ẹ̀ dẹ̀ bí wọ́n wá ní federal road ní federal government ní òṣè. Kí ni ká wá ṣe o? Kí la fi enjoy ẹ̀yìn efficacy democracy? Kí la fi kí? Where is the efficacy? That's why everybody is now calling for secession. Everybody just want self-determination. Everybody want to go. Gbogbo ẹ̀ ló fẹ́ dá dúró sí. Àwọn ìjọ Saturday yìí, wọn náà sì ṣe meeting. Kí dẹ̀ ni lórí pé àwọn náà fẹ́ dá dúró ni. Mo wá jókòó, mo rò títí pé bá a ṣe ń bọ̀rọ̀ ìlọ yìí, in tó ṣẹlẹ̀ ò ṣe sọ. It is the failure of the government ló fà á, insecurity. Tí government ò bá ti ṣe tó yẹ kó ṣe, tó máa máa ṣẹlẹ̀, resultant effect ni òun náà ló ṣẹlẹ̀ yìí. Exactly what is happening, tó ṣẹlẹ̀ nìyẹn, kò sí nǹkan mi. Ìkùnà látọ̀dọ̀ government ni, torí pé lórí tí kò ti kùnà, n tó ṣẹlẹ̀ máa máa ṣẹlẹ̀. Ẹ wo àwọn ọ̀dọ́, ẹ wò mí tí wọ́n rí, kò sí tó ń béèrè fún, àwọn náà fẹ́ lọ ní mò ń bọ̀.
And one that will ensure
From the various states of the Niger Delta region of Nigeria, they come in honor of the invitation of the Ijaw National Congress to its program titled All Ijaw Summit.
The point of fact is that
Expectedly, issues concerning the aspirations of the Ijaw nation dominate discussions on the theme, "The Nigerian State and the Ijaw Question."
What we have In our country today is a unitary system of governance and dressed in the borrowed robes of federalism. Not surprisingly, states and ethnic nationalities are increasingly clamoring for self-determination, or even in outright cases, secession. The idea and ideal situation will be the devolution of powers from the center to the states. While it is my cherished hope that Nigeria will find reasons to coexist peacefully, equitably, and justly, we cannot believe that all is well. Gatherings such as this should actually prepare us for the eventuality.
A country called Nigeria.
The sub-themes are redefining the Nigerian state and the Ijaw people, the imperative of Ijaw quest for self-determination yesterday, today and tomorrow, and reforms in Ijaw national polity, the need for self-introspection.
Ah, Izon. Izon keme mia o.
The program ends with a communique.
The Ijaw nation and Ijaw people will no longer depend on the Nigerian state solely for the protection of their environment. To this end, an autochthonous Ijaw environmental protection strategy is evolved so as to leave behind a sustainable land for future generations.
The Ijaw nation takes a stand for self-determination.
We have resolved from this summit to employ and engage all peaceful, diplomatic, and non-violent means and pursuit to actualize our right to self-determination as a distinct people of common historical, linguistic, and cultural affinity and geographical contiguity. The Ijaw people shall stop at nothing to drive, to pursue the target of self-determination until it is achieved.
Ǹjẹ́ ni wọ́n mọ̀ pé tẹnitẹni tàkísà ní tààtàn tiwa ni olóyè Sunday Ìgbòho, Ìgbòho òòṣà ní tiwa. Àkísà aṣọ tá a pa tìṣègùn lébọ́ pẹ́ bóyá yóò wúlò fónílé. Ìgbòho kì í ṣe ọ̀daràn. Ó yá níbi ìwọ́de alálàáfíà fún pípè fún ìtúsílẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà. Ẹ jẹ́ ká jáde, ká ṣèwọ́de, ká fìfẹ́ hàn sí olóyè Sunday Ìgbòho. Yóò wáyé ní Embassy of France to the United States ní 4101 Reservoir Road, NW, Washington DC 21007 ní ọjọ́ 17 oṣù kejìlá ọdún yìí láti aago 7 òwúrọ̀ sí aago 1 ọ̀sán, 17th December 2021, láti 7 a.m. sí 1 p.m. Lọ́jọ́ yẹn kan náà yóò tún wáyé ní Benin Republic Embassy, ìyẹn 2124 Kalorama Road, NW, Washington DC 20008, láago 2 ọ̀sán sí 5 rọ̀lẹ́, 2 p.m. to 5 p.m. Ìgbòho kì í ṣe ọ̀daràn. Ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ ṣèwọ́de alálàáfíà yìí láti fi hàn bẹ́ẹ̀. Prophet Ayọ̀délé Ológunlolúwa, chairman for Yorùbá Nation Diaspora Mega Rally Worldwide, ń sọ pé ó ti yá o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ní +1 803 846 1116. Tajudeen Adejamiu, akọ̀wé fún Yorùbá Nation Diaspora Mega Rally Worldwide, +215 869 2966. Ó ti yá o, Ìgbòho òòṣà ó gbọ́dọ̀ rí ìtúsílẹ̀.
Ìjọ lẹ́rí táwọn náà tún láwọn fẹ́ lọ yìí. Kò sí nǹkan kan tó ń fa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí jù pé tó bá jẹ́ báwọn Fúlàní yẹn ṣe bẹ̀rẹ̀, kí gọ́fìmẹ̀ntì dìde gìrì, kó kápá wọn, kó kọ́ọ̀bù wọn, kó sẹ́ni máa lóun fẹ́ lọ bì kankan. Àbájọ máa ṣe nì ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, gbogbo àwọn owó wa tí wọ́n ń pa níbí, kí wọ́n máa fi bá wa tó lù wa ṣe, kí wọ́n máa ná owó yẹn fún wa kárí pọ́n náà, ká dẹ̀ ní equal right ní Nàìjíríà, kó má jẹ́ pé wọ́n máa recognize Àríwá ju àwa lọ. Gbogbo ọ̀nà la fi equal o, gbogbo ọ̀nà.
Gbogbo ọ̀nà ní Yorùbá náà fi marginalize wa àti Ìgbò náà. Tẹ́ bá ṣe exam, pàápàá tó jẹ́ national exam, requirement Haúsá, requirement gbogbo ọmọ Àríwá generally, requirement wọn máa wà lesser. Ẹdẹ́lẹ̀ Yorùbá, very very high. Entry requirement lórí ọ̀rọ̀ WAEC, ẹ lọ wo tí wọ́n ń gbà ní school north láàrin àwọn northerners, ẹ wo tó ń gbà ń bí ní federal universities. Mo mean o, mi sọ state. Ẹ lọ sí federal institution generally, federal poly, federal universities, ẹ wo requirement fún Yorùbá, ẹ wo requirement fún northerners. What is the difference? Are we not the same Nigerians? Tí wọ́n bá mú 200 fún cut off fún Yorùbá, wọ́n lè mú 20 fún wọn, fún northerners. Wọ́n wá sọ pé education less advantage state. Ella, wọ́n ní education less advantage state náà máa pè wọ́n. What is education less advantage state? Ìwé tá a kà kọ́ làwọn ọmọ náà ń kà ní? Kì í ṣe the same lecture náà ni? Ṣé bí the same syllabus ni? Bọ́n torí pé wọ́n ní pápá olùkọ́ ga jù kan lọ. Èní nìyẹn o, ní tọmọ school nìyẹn. Ẹ lọ sí civil service, ẹ lọ wo àwọn tí wọ́n jẹ́ head of different societies ní civil services or head of ministry, federal ministries. Ẹ lọ wo àwọn wo ni. Ẹ rí i pé 99% wọn northerners, northerners, northerners. Why? Why? Kí ló dé? They are proving it to us pé àwa ò jẹ́ nǹkan kan. The worst part wa ni pé owó tí wọ́n fi ń finance ìlú yìí, majority of the money comes from the west, from the southwest. Owó tí wọ́n fi ń finance ìlú yìí, ó púpọ̀ nínú ẹ̀ wá láti ìsàlẹ̀. And yet ọmọ ẹlẹ́ran ni wá tán fún wa léegun jẹ, apòdìdí màálù, àwọn gbé gbogbo ẹ̀ lọ́dọ̀ wọn. Wọ́n wá mú àṣàmì egun, wọ́n dà fáwọn sàlẹ̀, torí pé àwọn táṣàmì egun yẹn dé ọ̀dọ̀ wọn, wọ́n rí wọ́n ráṣàmì egun yẹn, wọ́n rí ibi tẹ́ran wà bẹ́ẹ̀, àwọn rí bù. Wọ́n tún wá ṣe rákàdédè sáwọn tó gba màálù lọ́wọ́ wa. Àwa dẹ̀ lánìí màálù. Bọ́rọ̀ ṣe rí gan nìyẹn lẹ̀ Yorùbá. Gbogbo ọ̀rọ̀ wa tó ń kó lọ, torí pé ó ń kọ àwọn kan lẹ̀ Yorùbá, ó ń kọ díẹ̀díẹ̀ tó ń jáde sílẹ̀ Yorùbá kàn wọ́n lọ́wọ́, àwọn rí kó sápò, wọ́n ṣe rákàdédè fún wọn. Ara wa ní Yorùbá, ara ní àwọn ọmọ wa. Ẹ wo orú ọmọbìnrin tó kú yẹn sí Côte d'Ivoire. Tí ìbá ṣe pé kan náà, kí ló fẹ́ wá kúrò Nàìjíríà? Kí ló fẹ́ wá kúrò lẹ̀ bàbẹ́? Kí ló fẹ́ wá kúrò lẹ̀ Yorùbá? Tó bá jẹ́rú ẹ̀ lọ ní lucky kó wà láyé gba ayé Awólọ́wọ̀, bóyá ọ̀dà scholarship ni ò bá wà sí abroad kó lọ kàwé. Òun náà padà nù Côte d'Ivoire yẹn náà láì ṣe láìrò. Àìmọye gbàgbéje bẹ́ẹ̀ tó jẹ́ passport wọn náà máa post. Ẹni tó bá mọ ọmọ yìí o, kí ló lọ ṣe lọ́hùn? Ẹ bá dẹ̀ wò náà, kí náà ṣe ń bẹ̀? Odidi àgbàlagbà tó débi tó wà níbi tó gbọmọ ọ̀dọ̀ tó wá dọ̀tọ́ tó jẹ́ ọ̀sẹ̀ náà lọ gbà fún. Go to abroad, you see our doctors scattered all around, gbogbo hospitals kiri. Hardly lẹ máa fi dé, lẹ máa fi dá wọn lóyìnbó kiri tẹ́ẹ̀ní bá àwọn doctors wa, àwọn nurses wa, àwọn tí wọ́n yẹ kí wọ́n wúlò fún wa ń bí. Wọ́n ti gbé gbogbo ohun tó wà ní agbárí wọn, wọ́n ti gbé dání lọ sọ́hùn, wọ́n lọ fi ṣàǹfààní fáwọn òyìnbó, àwọn tí wọ́n gbọ́n, tí wọ́n mọ̀lú tọ́jú, tí wọ́n mọ àwọn ọmọ wọn tọ́jú. Ìbá ṣe bẹ́ẹ̀ ni, tí ìbá ṣe wọ̀ sí kan náà, níjọ́wọ́ Saudi wá síbí náà tó sì wá conduct exam fáwọn doctors wa tán láwọn kó wọn lọ sọ́hùn. Èèyàn kan lè dọ̀rú ẹ̀wò lamẹ́ríkà, kí Nàìjíríà wá dédé wọ Amẹ́ríkà country wa, kódà ní US kan dédé wọbẹ̀ wá pé àwọn conduct exam fáwọn US doctors, àwọn fẹ́ kó wọn lọ sí Nàìjíríà kan lọ máa ṣiṣẹ́. Tí Amẹ́ríkà gbà? Kò dẹ̀ tí wọn lójú.
Torí bá fọ́ wọn, wọn ní dúró ń bí, torí wọn ò nígbàgbọ́ nú àwọn doctors wa. Wọ́n mọ ń táwọn kó fún wọn pé quack ní gbogbo táwọn kó lé wọn lọ́wọ́ kọ́ máa fi ṣiṣẹ́. Borí fọ́ wọn lásán dìlú òyìnbó. Kí ló ṣe wọ́n tí wọn ò lè ṣe nǹkan kẹ́ẹ̀kọ́ befitting hospitals fún wa nílẹ̀ wa? Àwa la lówó tẹ́ kó. Of recent làwọn pictures kan yọ sí mi lọ́wọ́. Oh, ó dùn mí pé mi mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀ lẹ́nu. N bá fún yín láwọn pictures yẹn kẹ́ ẹ wò wọ́n. Hospital yẹn bí tó worst dé, government hospital o, nílẹ̀ Yorùbá yìí ni o, níbi tó worst dé, wọ́n wá gbé chair oníke. Ah, ó tì ní lójú. Tí n bá tún lè rí picture yẹn, inshallah, program ọ̀la máa post ẹ̀ síbẹ̀ kẹrin. Wọ́n wá gbé chair oníke, wọ́n wá kójọ round àwọn ọmọ òkókó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, táwọn ìyá wọn bí nígbà tí ó sì bed tán fẹ́ kó wọn sí. Wọ́n wá mú chair oníke, wọ́n fi shawl sórí ẹ̀, wọ́n gbé àwọn òkókó sí, wọ́n wá nọ́mbà wọn, wọ́n label apá wọn round ní hospital, hospital ìjọba. Wọ́n wá kó chair oníke, chair oníke, chair oníke, chair oníke ni wọ́n kó round. Níbẹ̀ ni wọ́n gbé àwọn ọmọ yẹn sí. Àwọn ọmọ òkókó tó ṣẹ̀bí tán wáyé wọn wá jayé, wọ́n wá fi wọ́n sí kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ló gbá ọmọ yẹn síbẹ̀. Wọ́n wá label apá oníkálukú, ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dù rẹ̀. Nígbà tó ọmọ rí bẹ́ẹ̀, ibo ni ìyàfẹ́ wà? Ìyàwó àlẹ́ ẹ̀lẹ́ tó sùn. Ìmí wà tí mo rí, orí spring lásán ni patient wà tó ti ń gba drip. Orí spring bed, ordinary spring, kò sówó tó fẹ́ fi ra foam. Ẹ̀ṣẹ̀ ń pọ̀ tí ẹ̀ jẹ́ pé National Assembly ó dẹ̀ kejì báyìí ní ọdún yìí, the same year yìí, ó dẹ̀ kejì tójò rọ̀ tó wọlé tó ń wọnú National Assembly lọ two times léraléra. Mo ti gbé fídíò yẹn wá rí fẹ́yìn tẹ́ bá wò ó díẹ̀ méjì ló jẹ́ pé òjò rọ̀, ó dẹ̀ wọnú National Assembly. Ẹgbẹ́ jẹ́ni tó máa gbé contract fún, owó tí ó máa jáde sọ́yìn sí yẹn lápò, tó bá sign 20,000, 10,000 tí kò bọ́ sápò àwọn tó máa sign. Then àwọn tí wọ́n máa gbéṣẹ́ ẹ̀dá tó máa fill file, tó máa fún ẹni yẹn file personally, bíi 5,000 tí bọ́ sápò tí wọ́n lódún kèlò, ó kù 5,000. Òun náà ṣàjẹun ayé lo 2,000 láti fi iṣẹ́, òun náà kó 3,000 sápò parí. Ayé àṣeṣe fake síbẹ̀ kẹsà tí ní bóun ṣe kankan. Àwọn náà dẹ̀ kí ẹ̀ torí pọ́n mọ̀ pé the chunk of the money ti wà pọ̀ àwọn wọn ò wulẹ̀ ní audit rẹ̀, wọn ò wulẹ̀ ní iṣẹ́ tó ṣe wò. Ayé àṣe fake síbẹ̀ kan sáà tí wọ́n pa ṣe kan. Wọ́n á dẹ̀ budget 50,000, 20,000 náà kó fún o. Wọ́n á budget 50,000 pé 50,000 làwọn ná sí. This is the kind of life tá à ń gbé ní ò ṣe jẹ́ kí nǹkan settle. Irú ìgbésí ayé yẹn là ń sọ pé àfẹ́ tẹ́ bá ẹ fún ẹ ká gba freedom yẹn débi pé owó wa tó bá pa bí láyé Awólọ́wọ̀ bó ṣe ṣe nìyẹn. Owó wa tó bá pa níbí báyìí, wọ́n máa ná fún wa bí. Bóyá last week ni mo gbé fọ́tò, mo gbé fídíò professor kan wá, Professor Tọmọrí. Ẹ̀rí bí bàbá yẹn ṣe bọ́ ṣe enjoy free education àti bí wọ́n ṣe enjoy scholarships. Bàbá tó bẹ̀ mí enjoy scholarship lọ sí London. London ló ti lọ kà lẹ́yìn grade 2. London ló ti ka universities wọn láì sọ kọ́bọ̀, láì dẹ̀ mọ anybody rí ṣe pé bóyá process ẹ̀ wọ́n kàn rán ní fọ́ọ̀mù ọ̀hún yọ, àwọn dẹ̀ fill fọ́ọ̀mù ó tán, wọ́n dẹ̀ mú wọn torí pé wọ́n ń ṣòdodo ń gbà yẹn. Nigeria was still united, Nigeria was one then. Wọ́n náà dé school láàárọ̀ ọjọ́ náà ni àwọn akó lẹ́tà kan kò lẹ́tà wá, ó parí, wọ́n fún wọn scholarship nígbà tí ìlú dáa, nígbà tí ìlú dáa. Bó o bá máa ṣerú ẹ̀ nísìn, wà mọ senator, wà mọ irú ẹ̀ náà sì wà bẹ̀ tó lójú àwọn ọmọ tó ń gbà ní kì í ṣe ọmọ irú wa, kì í ṣe ọmọ mẹ̀kúnnù bíi tiwa rárá o. Àfàwọn ọmọ tí wọ́n pẹ̀lú ẹ̀ náà tó wúlò fún mẹ̀kúnnù, ẹ̀ tó ń fìyà ẹ̀jẹ̀ wá, ẹ̀ tó ní kó máa ní wá lára. Petroleum náà ní ká máa prepare lẹ́ǹsìn, petrol tá a rí lò ó náà tó ní ká tó máa prepare lẹ́ǹsìn pé àwọn tó máa increase owó ẹ̀. Àwọn union kan dìde tí wọ́n sọ̀rọ̀ gidi lórí petroleum yẹn.
Mo fẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ, ewu nǹkan meeting wọn tí wọ́n ṣe àti bọ́n ṣe bá àwọn èèyàn sọ̀rọ̀. Mò ń bọ̀.
For our workers to know they should be conscious and they should also know their rights. Because the beginning of every struggle is for you to know your rights. Your right as enshrined in the Constitution of the Federal Republic of Nigeria, which stated clearly that the primary purpose of government is the welfare and well-being of every Nigerian.
Yes.
But what do we see today? What we see today is the welfare of politicians.
Yes.
Not the welfare of Nigerians. Today, the situation is very bad, and we know of that. That in many homes, they hardly survive with two meals per day.
Yes.
Some cannot even get one meal.
Yes.
And cost of goods and services have continued to go up. We have heard what they are saying, that they will increase the price of crude oil, pump price of oil, from what it is now, 160, 162, 163, to 340. Are you going to agree with that?
No!
The organizing will start immediately.
No way.
Everybody must be ready.
Yes.
A people united can never be defeated.
Yes.
A people united So we are united.
can never be divided. Yes.
And therefore we are going to mobilize all Nigerians.
Yes.
We are going to offer leadership. You know what it is. If they increase that price from what it is now to 380 or 340, you know that a bag of rice now is more than 20,000. It will be more than 50,000.
30, yes.
Which means they are sending us to our graves too early.
Exactly.
And whereas all of them are enjoying, and they are enjoying with our Commonwealth.
Yes, now.
This is the real situation. And comrade, this is the truth. And therefore, that is why we must continue to organize. We will not get tired of organizing. Organizing is our core mandate, to organize every worker politically, to be conscious, to organize workers to know their rights in the workplace, and also to organize workers to be better citizens of our country and better citizens of the society. There is no way you can be a better citizen if the basic tenet of democracy is not respected. It was Abraham Lincoln that said that democracy is defined as government of the people,
for the people, and by the people.
But in Nigeria today, it's not government of the people.
Yes.
Once you elect them, you will hardly see them. In fact, if you are lucky, you see them at the next cycle of election. If not, they will be flying whereas you are trekking or you are crawling.
yes, Honestly.
Is that the situation we bargain for?
No.
Is that what we want?
No.
Democracy is working elsewhere, but in our society, democracy is no longer working. There is a disconnect between the people and governance, because they don't even know the situation that Nigerians are in. Women, I actually appreciate you because
Ah, Àkànní ò tún gba fọ́tò lọ́wọ́ rẹ̀.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ló sọ fámọ̀kẹ́.
Tó jẹ́ pé fọ́tò mi làkànní fi ń to gbogbo ilé, tó máa ń fi mí yangàn ní gbogbo abúlé.
Kò létùtù, bẹ́ẹ̀ ni kò lẹ́bọ.
Mi ní lè fún yín ju $3,000.
Dollars? Dollars.
Oh, yeah.
Ẹ sà, ṣe rówó tẹ fún mi.
Orí pípé yẹn gan náà ni mo fẹ́ emphasize lé lórí.
Ṣé wá rí, ẹ wá ṣọ́ra fún àwọn ohun ìbínú.
By force and by fire, you are coming with me.
Tí mo ní kó rọra lọ bá mi já èèyàn, máa gbé wá bí. Ó ń kọ́ bo. Kí ni nǹkan tó ń sọ lẹ́nu náà? Kí ló ń bẹ̀ fún?
Ẹ̀gbọ́n, kí tiẹ̀ ní big deal gan? Èèyàn báyàwó ọ̀rẹ́ ẹ̀ láṣepọ̀, kí ni big deal?
Get out of this house now!
Ìwọ, máa jẹ́wọ́ fún ẹ pé Amẹ́ríkà yìí ló bá mi, máa jẹ́wọ́ fún ẹ. Ṣé mo pa àjọmọ̀ nǹkan tó ń lé ni? Àjọmọ̀ nǹkan tó ń lé. Wàá rí náà wò.
Tábà máa ṣerú nǹkan bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà. Mo rò pa gbọ́n táwọn arákùnrin yẹn sọ. Ṣé rọ́ ni tí mò ń sọ? Ó fẹ́ dọ́gba pẹ̀lú ẹ̀. Gbogbo tó jọ mọ́ ti mẹ̀kúnnù ló ti gbówó lórí báyìí. Àní mo dé filling station ọjọ́ kan, petrol tó cheap ju kerosene lọ. Ẹ gbọ́ rí? Kerosene tí tó jẹ́ mẹ̀kúnnù ló ń lò, petrol tó cheap jù lọ. Ah, ó ga o. Kódà diesel cheap jù lọ. Kíkọ́ lọ́n bá lẹ́dàá ó ṣàánú àwa Yorùbá. Eléyìí lèmi ń pè pé káwa Yorùbá papọ̀, ká jẹ́ kí ẹ̀mí wa papọ̀, ká lè jọ sọ ohun tó yẹ ká sọ. Olóyè Ìgbòho tó wà níbi tó wà ibẹ̀ ò ṣe lé ẹ̀ rárá. Ah, ìyẹn lásán ti tó trauma fún yàn náà. Ìyá ẹ̀ wà ń bẹ̀, kò fojú kan yẹ láti bí oṣù 6 sẹ́yìn. Rọ́pò ìyàwó ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ bíbejì sí Germany yẹn. Ẹ́ Kò fojú káwọn ọmọ yẹn sì, ó lè fetí gbọ́ pọ́n ti bó ti bímọ bẹ́ẹ̀, kò fojú kàn wọ́n. Ta ló jẹ́ gbarú ẹ̀? Ta ni irú ẹ̀ jẹ́ dùn mọ́? Eléyìí náà ń sọ pàfi kó fọmọkùnrin sílẹ̀, kó gbọ́dọ̀ tún lò December ìjálẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe tó dáa. Kéèyàn mọ̀ gbà tíyàwó òun lóyún, kódà wá jẹ́ pé kó bímọ ká má mọ̀, láì ṣe pé èèyàn kú tó wà ìfà tó wà ní tó wà láyé láwà láyé. Ìbànújẹ́ yẹn lásán ti tó lọ́tọ̀. Èmi rò pé rònú tó yẹ ká máa rò rèé. Èmi rò pé nǹkan tó yẹ kó kàn wá nì. Èmi rò pé nǹkan tó yẹ kó pọ̀ jù nú ọ̀rọ̀ wa ní sísọ rèé. Ìyẹn pé ká máa dá sí tí ò kàn wá lọ́wọ́, kàn wá lẹ́sẹ̀ kiri, àbí ká tún máa wọ́nà láti sọ àwọn ọ̀tá Yorùbá, láti tún gbé wọn ga sókè, láwọn tí wọ́n ní Yorùbá ò ní lẹ́yìn, ká tún máa wá gbèjà wọn, àbí ká máa wá dún sọ ìrànú pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ṣe ti rí o, ẹ̀kọ́, we don't need all those. I need it. Ló má ṣàyọnu sí wa. Yorùbá ní ká get ara wa, ká get ara wa together, ká ṣera wa lóṣùṣù ọwọ̀, ká lè jọ délẹ̀ lérí. Ó lè mí rò kó dáa, ó ní mo rò kó dáa kájọ ṣe. Táwọn olórí bá láwọn ò rí wa, ẹ jẹ́ káwọn ọmọ ẹ̀yìn dẹ̀ ríra wa. Táwọn olórí wa bá sọ pé kò sọ́nà, ẹ jẹ́ káwọn ọmọ ẹ̀yìn sọ pọ́nà rè, káwa dẹ̀ délẹ̀ lérí yẹn, ká dépò tí ayọ̀, ká wá pè wọ́n pé ẹ wá wò ń tá a ṣe rèé. Àti ẹ̀rọ gbogbo ẹ̀, ẹ jẹ́ á ro wàhálà tó lóye ṣe, ẹ jẹ́ àjọ ro wàhálà tó ṣe. Ọlọ́run má ṣàyọnu sí wa. Ó ní o, ó ní tèmi ń pè fún o, ó ní tó jẹ èmi lógún, ó ní tó kàn mí. I'm a journalist also. In fact, gbogbo rally tó ń lọ, bóyá méjì náà tí mo lọ rí, mo lọ record ni, mo dẹ̀ lọ report ẹ̀ live and direct. Yorùbá Nation, ìdùnnú mi gidi gidi, and that's my dream tí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á gbà fún wa. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó jẹ́ pé àwa Yorùbá ẹgbẹ́ wa la máa máa pàṣẹ. Owó tá a bá rí, tó kàn èmi jù, tó kàn mí jù, tó kàn mí jù, ó ní pé ẹ jẹ́ kó fi owó tó bá rí ilẹ̀ Yorùbá, kó fi túlẹ̀ Yorùbá ṣe, káwọn ọmọ wa ríṣẹ́ ṣe. Ṣé ń re ní kóbi ta ìró díẹ̀. Mo mọ àwọn tó ta jewelries wọn, mo mẹni tí ò bẹ̀pẹ́ bá ẹgbẹ́ pé nítorí pọ́mọ ẹ̀ lọ léèwé, kọ́mọ yẹn tún wá ti léèwé dé tán, kó parí léèwé náà lẹ́yìn service ọdún kan, kó tún jẹ́ pé ṣe ló máa lọ fi ṣe tíṣà fún nursery and primary school private tó ń fún 20,000. Níjọ́ wo nìyá fẹ́ jẹun yẹn? Níjọ́ wo làwọn òbí ẹ̀ fẹ́ jẹun ẹ̀? Ẹni tí wọ́n tààrọ̀ òdìrán léèwé, tó wá parí iléèwé ọ̀hún tán, tó wá jẹ́ pé iṣẹ́ 20,000, iṣẹ́ 25, kó tó rí ẹ̀yẹn, kó ló tó rí yẹn náà ńkọ́? Ó ti sùn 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 sùn, gbogbo ayé bá lọ bí iṣẹ́, òun máa sùn ni, kò sí nǹkan kan, kò sí bí fẹ́ tó lọ mọ́. Ẹ̀ṣẹ̀ múre nìyẹn? Ṣé bẹ́ẹ̀ yẹn ni ká kú sí ni? Whereas àwọn ọmọ tí wọ́n láwọn ò wáṣẹ́ kiri, bẹ́ẹ̀ bá jọ ṣetán lẹ́ni pẹ̀lú ọmọ Haúsá, tó bá máa dọdún 2, ẹ wá lọ lú wọn. Wọ́n ní ẹsẹ̀, wọn ní gbogbo ẹ̀. Yóò bá rè kọ́ ọ láwa ọlọ́mọdé àwa nìkan. Ṣé yẹn ló wá ń dùn wá nú táwa ń gbèjà wọn? Ntẹ́mi sọ lánàá tí mo sọ ń jẹ ta nìyẹn. Àfi kí Yorùbá ká jẹ́ tara, ká mọ̀ kí ni tá a fẹ́ gan-an, ká mọ̀ kí ni tí Yorùbá fẹ́ gan-an. Kó dẹ́ sí tá a fẹ́ ju pé ìgbésí ayé tá a gbé láyé Awólọ́wọ̀, a fẹ́ padà síbẹ̀. Owó tó bá ń rí, owó tó ń rí ilẹ̀ Yorùbá kì í ṣe owó kékeré. Bóyá àmọ̀ gbogbo táwọn olóṣèlú wa rí tínú wọn dùn yìí, ṣé ń jìnnà fún, ṣé ń jì lásán nù tó ń rí bí ni? Gbogbo tọrọ páwọn rí tó pè lówó, ṣé ń jì lásán ló ní tí ó jẹ́ nínú tó fún wa nínú tó kó lọ kó òbí? Ṣé Tin Can Island ní ká sọ àbí Àpápá Wharf? Trillions ló wọlé láti ibẹ̀, kì í ṣe billions, trillions ló wọlé every year láti ibẹ̀. Ó dá airport wa ń kọ́? Àwa nìkan la ní land border. Oh God, ẹ mọ bí tílẹ̀ Yorùbá ní border sí káàkiri ṣá. Ṣé mọ iye tó ń gbé wọlé lórí ship wa ń bí? Orí airport wa ń kọ́?
Tí federal government rí kì í ṣe nǹkan kékeré o. Èlò náà wá ń fún wa? Iye tí wọ́n rí ní Lagos State lásán ti bọ́ Nàìjíríà òfò náà búra. Kọ́ ní pé ó dá Yorùbá, àyọ̀dá gbogbo tó kù fún yín o, àyọ̀dá Lagos State. Ntẹ́ ẹ bá rí bẹ́ẹ̀ àtògùn, tá a bá pa revenue Lagos and Ogun State papọ̀, ó ti tó bọ́ọ̀lù ìfá bọ́ Nàìjíríà. Ìfá ìta ló jẹ́ Amẹ́ríkà. Kọ́ ní kí Yorùbá, ntẹ́ bá pa l'Ógùn State àtọ̀yọ́ àtọ̀ àti Lagos State, ẹ lọ́ máa fi ṣèlú yín, a ní fún yín ní revenue kankan mọ́ṣá wà láòtí tó wà. Kọ́ sọ pé a ní gbowó kankan lọ́wọ́ yín mọ́ o, a fún yín ní Lagos State and Ogun State, ntẹ́ bá ti rí bẹ́ẹ̀ máa fi take care ara yín. Ah, kódà a sọ fún wọn ni pé bàbá Nàìjíríà ṣe bẹ̀tì rárá, wọ́n á pa gbogbo ẹ̀, wọ́n á kó gbogbo ẹ̀ lọ complete, wọ́n á wá fún wa ṣéǹjì. Àwọn olóṣèlú náà wá sáré mọ́, inú wọn ń dùn. Wọn ò rí tó yẹ kán rí, wọ́n rí wa bí wọ́n rí àwọn tó lódodo, wọ́n rí wọn bí ẹbí terrorist. Ẹ fẹ́ gbọmú lẹ́nu wa, àmúmú lọ́wọ́ tó la fẹ́ ṣe yẹn dà. Àwọn ọmọ wa, ẹ lọ wo, ẹ lọ sí garages àwọn tí wọ́n ṣe márúwá àtọ̀kadà. Go there, ẹ sá listen sí conversation wọn, ẹ máa rí fúnra yín pé graduate lélẹ̀ tó sọ̀rọ̀ yìí, graduate. You see the kind of intelligence tí wọ́n ní. Gbogbo tó lọ kọ́ school, kò sí conducive environment fún wọn láti display ẹ̀. They just learn it and learn it for nothing. Certificate wọn, bí wọn ẹlòmíì ti fojú kan certificate ẹgbẹ̀yìn sìn, kì í ṣe ọ̀rọ̀ ọdún 5, ó ti fi sábẹ́, ó ti lọ jù síbì kan gbà tí ó wúlò fún. Where is the job? Iṣẹ́ tó fẹ́ fi ṣe dà? Gbogbo àwọn companies ti sá kúrò Nàìjíríà gbà tí ò sí, tí ò sódodo, tí ò sí tó fẹ́, kò sí ná, kò sí kankan. Gbogbo raw materials, gbogbo resources tán lè lò, wọ́n ti kó lọ. Àjàòkúta steel rolling, if you go there, you will cry for this country. Àjàòkúta steel rolling nìkan náà, ẹ lọ síbẹ̀, ẹni bá débẹ̀ tí ó bá sunkún, á jẹ́ pé kì í ṣọmọ Nàìjíríà. Go there, ẹ rí nǹkan tó jẹ́ pé wọ́n á dẹ̀ máa sọ fún yín àwọn kọ̀ọ̀kan tó sì kún bẹ́ẹ̀, wọ́n máa fi hàn pé department ẹ dé yìí, iye báyìí báyìí ló yẹ kí Nàìjíríà pa wọlé bẹ́ẹ̀ o. Wọ́n fi kan hàn mí, wàláì, mo rí kan. Ha, mo wá bí gbé mi ra mi léèrè pé kí ló dé tẹ́ ní Nàìjíríà ò lówó? Wọ́n ní ká ní pé bíbá yìí ṣiṣẹ́ bóyá bí 100 million, kì í ṣe pàdé o, bóyá wọn 1 hour náà ń ta product tó yẹ kó máa jáde ńbẹ̀ wá. It got to a time just burst into tears. Mi lè gbé sára mọ́, mo ń sunkún ni. Àjàòkúta òun ló wà níbi tó wà yìí torí pé kò sí ní north. Ká ló wà north ni, wọ́n ti resources kò tí ẹ̀ ní kú, kò ní kú. Hectares of land ó ní nǹkan tó tí nǹkan yẹn sit lé lórí. Then you will see machines, láwọn machines tó yẹ pé tá a bá try ẹ̀ pa fẹ́ ra rú ẹ̀ sìn. Ní ìgbà tí Ṣàgárí import kìíní yẹn wọlé, our naira was going for $2 there. Nígbà tí Ṣàgárí import àwọn machines yẹn wọlé, change ló jẹ́ lójú ẹ̀, change, àwọn change ni bí ká sọ pé ara nǹkan 10 kọ́bọ̀ fọmọ ló ṣe rí gbà yẹn. When you want to try it now, billions of dollars ló máa jẹ́ sí. Kí dẹ̀ lọ nídìí? Wọ́n ló fa ọ́nì làwọn kìíní need. Wọ́n ti bàjẹ́, just overhauling no need kọ́kàn grease ẹ̀, kan ṣe servicing ẹ̀, ó tọ́, ó wà bẹ́ẹ̀, ó jẹrà mọ́ bẹ́ẹ̀. Kì í tún ṣe yẹn nìkan, ní opposite ẹ̀ wọ́n tún kọ́ School of Meteorology, ibi tí wọ́n ti lè máa kọ́ nípa metals. Wọ́n fi apartment kan hàn mí bẹ́ẹ̀, wọ́n ń ṣe apá plane, wọ́n ní engine, àwọn engine tó ti bàjẹ́ tó ẹ̀ lè resuscitate engine mọ́tò. Wọ́n lé léyìí o, apá aeroplane ni wọ́n ṣe bí àwọn tó yẹ pé ha, oh God, ó wà bẹ́ẹ̀ tó jẹrà mọ́ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé àìlè pé òṣìṣẹ́ fẹ́ ṣiṣẹ́ bí báyìí, bó ṣe fẹ́ ṣiṣẹ́ bí báyìí, wọ́n lágbà tó 700,000 workers. Èèyàn mélòó ló ń wáṣẹ́ Nàìjíríà? Á gba 700,000 staffs, ad hoc staff tó jẹ́ pé àwọn graduate, á gba 700,000. Títí 700,000 bá kúrò nínú àwọn tí wọ́n ń wáṣẹ́, ṣe labour market ò ti fọ́n ẹ́? 700,000 staffs Wọ́n ní ló máa gbà tó jẹ́ staff àti ìwà mọ́ àwọn casuals tó máa ṣiṣẹ́ bẹ̀. Wọ́n dẹ̀ sọ pé àwọn international tourists, wọ́n máa ń wá bẹ̀ nígbà tí bẹ́ẹ̀ yẹn function. Wọ́n láì mọyì àwọn universities tó wà l'abroad tí wọ́n rán àwọn ọmọ wọn wá kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Ṣe mọye tí yẹn jẹ́? Ẹ mọye tó máa sọ fún wa. Fortunately, Kogi is part of us tá a bá gba Yorùbá Nation. So what are we talking? What are we talking? Nǹkan tá à ń sọ pé ká sọ rèé, nǹkan tá à ń sọ pé ká address rèé. This is the kind of issue we say we should address so that pé ẹ̀kọ́ rí ní tìlú ìbá dáa tán, ẹni pé wọn ọmọ wa tán wà l'abroad káàkiri, they have no cause láti. Nígbà tí bàbá tèmi ṣe tán, University of Newcastle, Esther Campbell, ibẹ̀ ni wọ́n lọ. Daddy nígbà táwọn ṣe tán náà fún fáwọn lecturer pé káwọn náà ní kí èlò fẹ́ máa gbà bí, because our money was okay than theirs. My dad refused to stay back. Wọ́n ní kí ló fẹ́ máa ṣe ìlú yìí? Èló lẹ fẹ́ sọ fóun salary tẹ́lẹ̀ retain òun? Even my salary as a primary school teacher is better than the salary of a university lecturer here. Imagine the then salary, the then salary. Ẹ̀mọ́ tó ju àwọn ọmọ wa ń rí. Ẹni bá fi ₦1, ẹni fans tó bá fúnyàn ní ₦1 ń lo òyìnbó, kéèyàn kí kó ṣeun gan ni, torí tójú ẹ̀ ti rí kó tó pa ₦1 ẹ̀ ṣe gan ekele. Inú stark òtútù ni wọ́n wà sí, stark òtútù ni wọ́n wà sí. Ṣé nùnú èèyàn wá ní Ọlọ́run afáragbó tútù nígbà tí ìlú bàbẹ́ ẹ̀ tó jẹ́ pé the best weather lọ́lọ́run fún wa? Àgàgà ṣẹ̀ṣẹ̀ ráwa Yorùbá yìí, Ọlọ́run ti nífẹ̀ẹ́ wa jù. Òòrùn ràn lásìkò, òjò ràn lásìkò, ọyẹ́ mú lásìkò, gbogbo ẹ̀ dá lásìkò. The soil is just too profile, it's just too kílẹ̀ pé kílẹ̀ yẹn olóyìnbó ń pè é, too fertile, too soft, everything is okay. The forest part ní pé ibi tílẹ̀ wá wà fertile ní ilẹ̀ Yorùbá yìí, ní Nàìjíríà generally, ilẹ̀ Yorùbá, because not irrigation agriculture náà ṣe nílẹ̀ Yorùbá, the most fertile land la ní. Ẹ̀kọ́ gi pákí lásán, ẹ̀kọ́ kò tì báyìí, kó sàráyè kan yẹ̀pẹ̀, ó tán, ó máa germinate. Kẹ́ tó mọ tó ṣẹlẹ̀ lẹ́yìn ọdún kan, ẹ̀wù pákí mbẹ̀ ò tẹ́ ẹ̀gbẹ́lẹ̀ ìbá ẹ̀kọ́ sórí páànù, á germinate àwù. Kí ló tún kù? Ṣáwa ẹ̀ ló yẹ ká jìyà ni? Ṣáwa ẹ̀ ló yẹ ká jìyà? Ṣáwa ẹ̀ ló yẹ ká dẹ tán máa gbá bọ́ọ̀lù kiri? But because ọlọ́màjà tàbí wa ni, ọlọ́màjà tógùn bí wa ta fẹ́ jẹ́ òjẹ́ ká ródòdó mọ́. Everybody should sit down and think, ṣé bó ṣe yẹ kí ìlú yìí máa lọ rèé? Ókè, kí la fẹ́ ṣe sí? Níta fẹ́ ṣe sí ní wọ́n sọ ló gbé Ìgbòho débi tó dé yẹn. Ṣé ìjà tara ẹ̀ ló ń jà ni? The man is a billionaire. Ẹ̀ náà rí ilé ẹ̀tọ́ destroy. Ṣé ẹ̀dá kan á ní gbogbo orú ilé bẹ́ẹ̀ yẹn, á dẹ̀ ní nǹkan nu tó tó yẹn nu ilé, á tún lóhùn sí? Olówó mélòó ló lè jàrú ẹ̀? Olówó mélòó ló lè risk irú tọmọkùnrin yẹn risk? Ẹ sọ fún mi, olówó mélòó ló lè ṣerú ẹ̀? Ó wá sọ rẹ̀ di ọmọdé, ń wọ aṣọ kiri, ó ń lọ bá wọn, ó gorí mọ́tò, ó lọ sáré nítorí kílẹ̀ Yorùbá lè gbà freedom. And yet, kí làwọn èèyàn sọ ń pa ẹ̀? Ọlọ́run àyọnu sí wọn la sọ pé kí gbogbo wa, we should get our act together and we should do the right thing. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹnu ni wọ́n ní láti gbé sókè káwọn èèyàn lè gbọ́ wa, káwọn èèyàn lè ronú, kán lè ṣe the right thing, use it. Irú nǹkan báyìí pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ. Ẹ máa lọ sọ̀rọ̀ gọ́tà dọ̀tí, ewúrẹ́ ló gbé. Kí lọ́kọ̀ wá pẹ̀lú gbóra gàràgà ẹ̀ ló má ṣàyọnu sí wa. Gbogbo àwọn tá a jẹ́ presenters, let's come together, let's do the normal thing. Nǹkan tẹ̀mí fẹ́ tó máa wù mí jù ó ní kó jẹ́ pé kódà kò burú tí gbogbo wa bá ṣe meeting papọ̀ Nàìjíríà, tá à ń ríra wa, tá a papọ̀ náà counterpart wa abroad. We should be having the meeting, do normal thing, do things in common. Kò sí yẹ kó síjà láàrin gbogbo wa rárá. No bẹ́ẹ̀, àwọn kan wà o, àwọn kan wà tó jẹ́ kàn dánú rẹ̀ sí, á dá wọn mọ́, á sì yọ wọn dànù. Ọlọ́run bá ṣàṣe rọrùn. Gbogbo ojú tó ń wò mí ò ní fọ́, etí tó sì ń gbọ́ mi, etí náà ò ní di agbára Ọlọ́run. Ẹ jẹ́ á tó pàdé, ẹ jẹ́ á tó pàdé lọ́la. Ẹ̀yin tẹ́ ti ń lọ sùn báyìí, àsòjì lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń jí, mo kí yín káàárọ̀.
Èní á sàn yín lágbára Ọlọ́run. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ sùn bíi tiwa báyìí ni, lágbára Ọlọ́run, àsùnjí ni o. Ẹ ní kútẹ́ àníjọ tójú oorun dójú ikú lágbára Ọlọ́run. Ayé ò ní dìde ìṣẹ́jú kan fún wa ní agbára Ọlọ́run. Ẹ jẹ́ ká tún pàdé o. Èmi láláwìyá Adé Àṣàbúrò, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede mọ̀ lórí BGI TV tẹlifíṣàn, bàbá gbàgede mọ̀ tẹlifíṣàn. Mò ń sọ pé ẹgbẹ́ ìpolówó yín wá, ẹ jẹ́ á bá yín polówó ẹ̀ fún gbogbo ayé. Ẹ ìkíni, ìkéde pàtàkì, ẹgbẹ́ wa á bá yín ṣe. Abẹ́yẹyẹ lẹ́yìn fẹ́ ṣe, tẹ́ ẹ fẹ́ kí a bá yín gbé sáyé, á wà ń bẹ́ẹ̀, ẹ pè wá live and direct. Bí ẹ bá ṣe ń ṣe náà láwọn bá yín gbé sáyé. Ẹ jẹ́ ká tún pàdé lọ́la ní agbára Olódùmarè. Títí tá tó fi pàdé láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.